Ta ni bàbá tó bí Imam Toliat Yunus Ayilara tí ń ṣe Imam Ògbómọ̀ṣọ́? Ta ni bàbá wọn? Ṣẹ̀rí ní ìdáhùn sí ìbéèrè yìí, ìgbà tí mo wà ní College of Education lọ́dún tí ó ti ṣe díẹ̀ sẹ́yìn, that should be 2011, 2012, mo ń kọjá lọ lọ́jọ́ kan ní inú campus ní lecturer kan bá dá mi dúró. Mi mọ́ ń tọ̀hún rí tẹ́lẹ̀, àmọ́ ìdúró rẹ̀, ìrìnsí rẹ̀, ìmúra rẹ̀, ó ti fi hàn wípé lecturer ni. Ó wọ suit, ó ṣe pé kó ga, ó sì àgbàlagbà sí ni, àgbàlagbà dáadáa ni tó tó bí mi lọ́mọ. Ló bá dá mi dúró, ló bá ní, "How old are you?" Mo ní, "Ah, how old are you? How old am I? What sort of question is that? You don't have that authority to ask me how old am I. You can't just stop me on the road and ask me, 'How old are you?'" Ó yà lẹ́nu. Ó ní, "Do you know me?" Mo ní, "I don't know you." Ó ní, "What level are you?" Mo sọ level tí mo wà fún. Ó ní, "It seems I have not taught you." Kìnìkan kìnìkan. Ó ṣàn sọ pé òun tí kọ́ mi nìkan mi. Kódà bó ti kọ́ mi, kódà bó jẹ́ lecturer mi, kódà pé òun kọ́ mi ní 10 unit course lọ́wọ́ tí èmi ti ń bẹ lọ́wọ́ rẹ̀, o ò ní right àti pàdé mi lórí títì, pàdé mi lójú ọ̀nà, kó a máa béèrè pé ọmọ ọdún mélòó ni mí. So ìkélé yìí máa jẹ́ ìdáhùn sí ìbéèrè táwọn èèyàn kan béèrè, ẹ̀rí táwọn wò lórí screen yìí. So àwọn èèyàn kan ló ń béèrè pé ta ni bàbá Imam Yunus, Imam Toliat? Táwọn kan béèrè wípé ta ni bàbá Imam Toliat, ta ni bàbá wọn, àwọn wo làwọn family wọn kankan. Ẹlòmíì ò mọ̀ wípé àwọn ìbéèrè mi, ìbéèrè òmùgọ̀ ni, ìbéèrè tí ò bá làákàyè mu ni. So láti wá proof wípé ọmọ ìdílé kan ni mí báyìí ń sìn, màá wá máa post fọ́tò bàbá mi online, a máa post ẹ̀ fún yín online, a post fọ́tò ìyá rẹ̀ online, fọ́tò àwọn family, a máa post gbogbo ẹ̀ online. Òmùgọ̀ èèyàn nìkan ló máa ṣerú nǹkan bí báyìí, òmùgọ̀ èèyàn nìkan ni. So ẹni yìí ti ṣàlàyé wípé ọmọ ìdílé báyìí lòun, ẹ̀rí sì wà tó back it up. Àwọn tó wà nínú family tó jẹ́ family àti èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta tí wọ́n dìde tán jẹ́rìí wípé ọmọ ilé wa ni. Tí wọ́n bá ìwọ tó jẹ́ ara àta àbí kó jẹ́ ó jẹ́ ara ilé, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ó mọ bí tó yẹ kó gbà lọ. Who are you? What authority do you have to ask him to post the picture of his father? Kó máa post the picture bàbá rẹ̀, authority wo ni wọ́n ní láti máa béèrè question báyìí? Ẹni bá dáhùn irú ìbéèrè báyìí, òmùgọ̀ ni, òmùgọ̀ ni. Ó dàgbà tó ń lọ lórí títì náà ni kí àǹkà béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkùnrin ní àbóbìnrin. Ìdúró mi bí mo ṣe rí iṣẹ́ mi ìjọkùnrin ni. Wọ́n ní mélòó mélòó obìnrin tí ń múra bí ọkùnrin, mélòó mélòó obìnrin tó jọ ọkùnrin. Fún alẹ́ rí pé ọkùnrin ní ẹ́, gbé nǹkan ọmọkùnrin ẹ jáde yẹ ká rí ipò ọmọkùnrin ní ẹ. Àá, ìwọ náà wá ń ṣe irú nǹkan bí báyẹn, à ní òmùgọ̀ ní ẹ nìyẹn. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, tó bá rú ẹ lójú wípé ọmọ ilé Ayílára ni ẹni yìí, lọ ṣe wádìí láyé ara títí ẹ. Ìwọ ò ní authority yẹn, o kì í ṣèjọba tó fẹ́ máa pe èèyàn jẹ́jọ́. Tí ò bá tó wá tẹ́ ẹ lọ́rùn, gbogbo ẹ̀rí tán ti kó jáde, gbálé ẹjọ́ lọ, gbálé ẹjọ́ lọ. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí pẹ̀lú àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, àwọn jọ̀mọ́ kàtìkàtì kan rí, tí mo ṣàlàyé fún wípé àáfàá rẹ tó ń tẹ̀lé káàkiri kò ní àáfàá tó kọ ní ẹ̀sìn, kò ní àáfàá tó kọ ní súnà. Ó kọ́ kìtìrà mọ́lẹ́, ó bẹ̀rẹ̀ sí ní kà ní. Ló bá pariwo, ẹ kíníkan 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 kíníkan, ẹ kí ló wá burú nù yẹn? Àìmọ̀kan ni ẹ o. Ó bá ní, ẹ ta làáfàá ti tèmi tó kọ́ mi lẹ́sìn, tó kọ́ mi ní súnà? Mo ní bàbá mi làáfàá mi, ló kọ́ mi súnà. Ó bá ní ta ni àáfàá bàbá mi? Mo jẹ pátì sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tó bá fẹ́ mọ àáfàá bàbá mi, wàá lọ ṣèwádìí ni. Who are you? Authority wo ni wọ́n ní láti máa béèrè? Torí tí ń bá da lóhùn náà, onífìtínà, oníjìbìtì yóò béèrè pé ta ni àáfàá bàbá mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òmùgọ̀ èèyàn ló máa ń dáhùn irú ìbéèrè báyẹn. Èèyàn gbajúmọ̀ káàkiri, family yìí náà ló fà á lẹ̀, family Ayélára ló fà á kalẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń takò lé ní gbogbo wọn náà ló fà á kalẹ̀, ló fọwọ́ sí ní ọdún bíi mélòó kan sẹ́yìn ìgbà tó fẹ́ yàn. Ìgbà tíjà wá dé, wọ́n ní kì í ṣe ọmọlé àwọn. So láti wá proof wípé ọmọlé wọn ni, yóò wá máa gbé bàbá rẹ̀ jáde síta. Tó bá gbé jáde síta, wọ́n á tún béèrè ìbéèrè mi. Tó bá gbé ìbéèrè yẹn, tó bá tún dáhùn ìbéèrè yẹn, wọ́n á tún gbé mi jáde. Bó ṣe rí nìyẹn. So ìwà aláìlẹ́kọ̀ọ́ ni kí wọ́n máa béèrè irú question báyìí. Ìwà òmùgọ̀ wá ni kéèyàn wá máa dáhùn irú question báyìí. Tó bá mọ̀ wípé kò tẹ́ ẹ lọ́rùn, gbogbo ẹ̀rí tó ti wà ń ta lẹ́nu, gba ilé ẹjọ́ lọ náà, sue ìmáàmù sí court. Ilé ẹjọ́ tó wá ní agbára, tó ní control, tó ní authority lórí gbogbo wa, tó yẹ pé àwọn ni wọ́n ń ṣèjọba lé wa lórí. Ẹ̀hẹ́n, tí yẹn bá wá béèrè béèrè, ẹni àṣẹ, ẹni agbára ló ń béèrè béèrè, àwa dáhùn. Kì í ṣe irú ìwọ yìí, kì í ṣe ẹ̀yin pàǹtí tẹ kóra yín jọ káàkiri sórí íńtánẹ́ẹ̀tì, kì í ṣe irú yín lè máa béèrè irú béèrè yẹn. Ìbéèrè aláìlẹ́kọ̀ọ́ ni. Ẹni bá sì dá yín lóhùn, ìdáhùn òmùgọ̀ ni ẹ. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣọ́ wa kúrò níbi ẹ̀gọ́.
Àti àìlẹ́kọ̀ọ́. Wa sallallahu wa sallam ala ashrafil mursalin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.